This is the hairdresser place. Where are you taking me to?
Mo kọ́ lọ. Going, going, going.
We're supposed to be outside.
I no know going. Ah,
This looks like a house.
Going, going. Ah.
Which one now be going?
Gbọ́dọ̀ Yorùbá rẹ̀.
Bóò ni ọmọ ọ̀gá kòkó?
Láì jẹ́ mo bá yọ ẹ̀fẹ̀. Bóò ni?
Ọ̀rẹ́ mi.
Bóò ni ọmọ wọn yí padà?
Sọ́nà yẹn.
Irun ṣíṣe.
Àmọ́ wọn ń sè.
Yà á lò kó 5,000 rẹ̀ ta yóò mọ̀ mi lé 5,000 mélòó lórí ẹ̀ tí ọmọ 5,000 ṣe o. All bags ló fẹ́ di all bags.
Ọba sí. Ní gbọ́ngàn mo mọ̀ ṣe. Ẹyin fine guys.
Ẹ jẹ́ sáwọ́ lọ́gbọ̀n gba ni.
Ẹyin want to do obas?
Wọ́n bá ẹ̀kẹ́ owó èbò báńkì ò lè gbọ́.
Want to do obas? Wọ́n yá mọ̀ wọ̀. Ẹyin wá jókòó. Wá jókòó. Wo tó orí àdírẹ́sà tèmi yàrá mi.
Olùsí bọ́mọ̀ fi pákó gbọ́mọ lábẹ́.
Kò lè tó ṣe agun lábẹ́. Ọ̀yá jókòó. Ọba àsìn ni ó dì.
All bags.
I'm not sure this chair is going to fall.
Sit down, ojú ní bọ́ká.
Ṣáná oge ti pọ̀ jù bí yẹn náà ti máa ń ṣe nu. Robins.
Oh, she's twirling my hair.
Àmọ́ ọmọ wa máa switch orí ẹ̀.
She's twirling my hair.
Sorry, sorry, wa máa switch orí ẹ̀.
Why is she looking hungry?
Ìṣọ́nà kí wọ́n sọ̀rọ̀ mẹ́jọ náà.
Èmi ò mọ tí sọ ọ́ kí ni.
She's looking hungry. I think she wants to beat me.
Bàṣẹ bàṣẹ mọ́ mọ́ gbọ́n tí ń sọ.
Ọ̀dà nǹkan sọ ni pé kí n bá òun ṣe dáadáa.
Ṣé máa wòjọ́ ilé náà wọ́n ti fi ṣé bí ẹyẹ bàkà.
You want to put
Mọ́mọ́ bá lọ́ọ̀sì ọmọ jẹ́ wẹ́rẹ́ ṣe é ní sídí tó fẹ́ bá lọ́ọ̀sì ẹ̀jẹ̀ ni.
Mo fẹ́ lanu ni kí ni?
Wẹ́rẹ́ ṣe é tó fẹ́ pọ̀ ọmọ fún mi afún sọ́rọ̀ owó tó fẹ́ pọ̀ ọmọ ìyá ọmọ ìyá mi fún mi wẹ́rẹ́ ṣe é ni.
Nǹkan mo fẹ́ lanu ni.
Mo náà jókòó dáadáa. Dàmọ́ wà jẹ́ lónìí o.
Mo fẹ́ kó straight. Sọmọ kó gbogbo gbòǹgbò mu rẹ̀ ní sùúrù dí sùúrù kò lè gún ọ.
Pàdé tó di èmi ní dé tí mò ń jáde lónìí.
You're twirling my hair and you're looking at me as if you want to beat me.
Sorry, sorry. Ọrọ̀ ajé mọ̀ lágbára o. Sorry, ó yá sorry.
Sọ́ọ̀rì mọ́ bínú.
Jókòó, ọrọ̀ ajé máa ta.
Wọ́n bọ̀ ra bisikí. Jòkó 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 ra.
Ìgbà sorry.
Bara bisikí àti gbogbo.
Kí ni sọ̀rọ̀ ẹ̀jẹ̀ náà? Wèrè ń gọ́ ní tẹ́lẹ̀ borí ọmọ jẹ́ ni.
Kí ni ìyún iṣẹ́ ayádọ́sà ni mo kọ́kọ́ kọ́ lówùúrọ̀ ọjọ́ mi. Ṣé ìwà mọ̀rún ṣe mọ́ ni? Mo mọ̀rún ṣe.
Má borí ọmọ jẹ́ ní àwọn ọ̀gá ni wọ́n mọ̀ sọ̀rọ̀ sí bí n bá dé dé.
Why people talking about and why you arguing?
Wọ́n bínú ẹ̀yìn agírí náà ni à ń sọ̀rọ̀
Ní sọ pé what you talking? What you talking?
Why people, you know?
Ìyá ń jẹ ìyá rẹ lọ́jọ́ sọ lórí ìwú ta ní ìjẹ́ nígbà mi ò sọ mi ò ṣẹgbẹ́ ẹ̀ gbẹ́ kọ́mọ̀.
Kò gbọ́ ń tà ń sọ.
Come on, stop it.
Ṣé èsè pé orí ọmọ ọ̀gá rẹ̀ ò pè àbí kí ni ṣe kí ni?
Má bu.
Why people?
Ẹ bá di tẹ́ẹ̀tì.
Ọ̀ya má bínú jókòó.
Ọrọ̀ ajé mọ̀ lágbára 5,000.
3,000 dàda kan.
Yóò èrò máa ṣe rí.
This is not an hairdresser place. You are bringing me to another place.
Sọ́rí, ẹ̀yin náà ó yí ti dàrú.
If a hairdresser is plaiting hair, they're not supposed to put it from their long.
Ó fẹ́ bá lọ́wọ́ ẹ̀jẹ̀ mi já lọ máa bọ̀ já lọ.
Sọ̀ọ̀ sọ̀ọ̀ ya wèrè kì í tí mo wá tún kọ́ sọ̀ọ̀ ní sanwó ni.
Wèrè ń ṣe yín ni. Olóṣì wèrè tí ọmọdé ṣe. Máa bọ̀ ẹ gbọ́dọ̀ going going going.
Stop saying going.
N tó ṣe láyé rẹ̀ mọ́déwájú mi mọ́ kọ́ ọmọ ọ̀gá ọmọ ọ̀gá rẹ̀ káàkiri.
Oyin ló burú.
N tó ṣe pé ní yàsín yàsín mọ́ já mo ti já ní ìsìn látàrí yájọ ẹ̀sà àkọ́kọ́ mo ti já tí mo ti bẹ̀rẹ̀ sí ní ìsìn.